Tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ tí yín o. Ṣe dáadáa ni? Ṣádùn ni? Ọlọ́run ó jẹ́ kí nǹkan máa dùn fún wa lágbára Ọlọ́run. Ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédé àsìkò tí ẹ wà níbikíbi tẹ́ bá ti ń wò mí. Tó ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ tí a tún jọ ṣàpérò, ká jọ ṣàpérò ọ̀rọ̀ gbáǹkọ́gbì, ọ̀rọ̀ tó ń lọ tòní. Kàyéfì ńlá ni o, kàyéfì ńlá ló jẹ́. Gbogbo àwọn ọmọ Yorùbá aládé, lọ́jọ́ kìíní àná, àwọn èèyàn kan sọ pé ẹ yọ tí Yorùbá sọ́tọ̀ o, ẹ jẹ́ kí Yorùbá dá wà lọ́tọ̀ ní o, kí wọ́n máa dá jàjà fún Yorùbá Nation. Ẹ fi àwa àti Biafra lẹ̀ o, ẹ má ka Yorùbá mọ́ Biafra, ẹ jẹ́ ká dá ṣe nǹkan wa. Ṣùgbọ́n ẹ jẹ́ sòdodo kan fún wa. Nínú àwa tá à ń jà fún Yorùbá Nation, àwọn kan wà nínú wa tó jẹ́ pé bóyá ìyá tó bí wọn àbí bàbá tó bí wọn Yíbò ni. Òdodo mo fẹ́ ká kó yé wa lónìí. Irú àwọn ẹni yìí, gbogbo aburú tí Yíbò ń ṣe sáwa Yorùbá, wọn ò ríro. Fúlàní ń ṣe tiwọn lókè, Yíbò ń ṣe tiwọn lábẹ́lẹ̀ nsàlẹ̀. Fídíò tí mo fẹ́ ṣe lénìí, tó bá bí ẹ nínú, mi ò apologize, mo fọlọ́ búra, mi ò sọ́rí láti ṣe fídíò tí mo fẹ́ ṣe, nítorí pé hatred yìí, it has to stop. Ṣé torí pàwa Yorùbá gentle, torí pé àgbà àgbàmọ́ra, torí pàwa Yorùbá àwà tolerant, làwọn kan ṣe jókòó síbi kan tó fi rò pé àwọn lè máa mú wa ní múgùn? Wọ́n ti rí wa pẹ́nu wa òkò ló fà á. Wọ́n kàn déédéé rí wa, wọ́n dẹ̀ chance wa bó ṣe wù wọ́n. Ibi tá ti rí àwọn kan tí ó máa takò wọn, láti rí àwọn kan tó máa takò èyí tẹ̀ takò wọn. Wọ́n bá àṣùbí kan ṣùpá, wọn ò ní rá burú tí wọ́n ń ṣe yẹn. Àwọn ọmọ ìyá wa Yíbò, àwọn ọmọ ìyá wa Biafra, àwọn ọmọ ìyá wa Nnamdi Kanu, ń bò láti jọmọ ìyá. Ṣé ẹ ti gbá burú tó ṣẹlẹ̀? That is one of the numerous hatred tí Yíbò ní fún Yorùbá. Eléyìí kan ti dé peak. Ìyí tó ṣẹlẹ̀ yìí, ó ti dé peak aburú pátápátá tí ò ṣe gbọ́ sétí ni. Tí n bá sọ́njọ́ kìíní àná tí mò ń pariwo, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Rodas Five ọmọ Yorùbá ni ẹ fi ṣe ìwò ní kéèyàn jẹ́ ọmọ ibì kan kéwàá nílùú bì kan yéé nílùú wọn, nílùú Yíbò fúnra wọn, wọn ò like ara wọn. Èèyàn lè ti Anambra wá kó wá jẹ governor ní Imo State. Èèyàn lè ti Enugu wá kó wá lóhùn gbapò tí kọ̀ọ̀kan. The same Igbo ṣá ni wọ́n. Bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ tiwa, lẹ́kọ̀ọ́ tíatíá, kódà lẹ́ní state wa, àìmọye àwọn tó kì í ṣe ọmọ ìlú kan tó dẹ̀ ń jẹ nǹkan bẹ̀. Ní àwa Yorùbá, ẹ lọ sẹ́kọ̀ọ́, kódà Yíbò ń dépò lé ní Lagos State. Yíbò ti represent wọn rí House of Reps ní Lagos State. Àwa Yorùbá àkí ẹ̀, àwa Yorùbá ò àrán yànṣẹ́.
Ṣùgbọ́n ṣe rí Igbo, they are so strict. Ṣé bẹ́ẹ̀ rí wa nílẹ̀ Yorùbá? Ẹ wo gbogbo nǹkan tá a ní, ẹ wo bá ṣe gba àwọn èèyàn láyè, ẹ wo ilẹ̀ wa. Ojoojúmọ́ lẹ́ẹ̀ máa gbọ́ nu rédíò, promo, ilẹ̀ promo, ẹ wá ra ilẹ̀ promo. Ìbàjẹ́ Yíbò ló rà, ìbàjẹ́ Haúsá àkí ẹ̀. Businesses wa ń kọ́ nílẹ̀ Yorùbá? Ẹ lọ wo gbogbo àwọn businesses ńláńláńláńlá nílẹ̀ Yorùbá wa yìí o. Ẹ lọ wo, ẹ lọ ka àwọn tó ń ta spare parts ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé largest number, mi sọ pé largest number àwọn tí wọ́n ń ta parts nílẹ̀ Yorùbá yìí, Ìgbò ni wọ́n máa jẹ́. The largest number, Ìgbò náà máa jẹ́. Ẹ lọ wo àwọn tó ń ta building materials bíi plumbing materials. Ẹ lọ wo plumbing materials pátápátá, largest number àwọn tó wà díẹ̀, Ìgbò ni nílẹ̀ Yorùbá o. Ẹ lọ wo àwọn tó ń ta tiles, largest number àwọn tí wọ́n ń ta, Ìgbò ni wọ́n. Ẹ lọ wo àwọn tí wọ́n ń ta shoe materials, gum ni, àwọ̀ tó fi ṣe ni, sole ni. Ẹ lọ wo àwọn tí wọ́n ń tà, the largest numbers of àwọn tó ń tà, Ìgbò ni. Just name any business. Ẹ lọ sí medicine, àwọn pharmacist, ẹ lọ sí àwọn tí wọ́n ní pharmaceutical shops or pharmaceutical stores káàkiri nílẹ̀ Yorùbá, 90% àwọn tó ní, Ìgbò ni. Yorùbá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa rí. For you to know how accommodating we Yorùbás are, tí wọ́n bá sọ̀rọ̀ wọn Nàìjíríà, ìran kan ṣoṣo tó nígbàgbọ́ nú wọn Nàìjíríà, ìran Yorùbá ni. Ìran kan ṣoṣo tó nígbàgbọ́ nú wọn Nàìjíríà, tó dẹ̀ ń ṣe wọn Nàìjíríà tòótọ́ tòótọ́, Yorùbá ni. And ṣe wá rí sùúrù táwa ṣe yẹn, ó ti wá ń kó bá wa gidi, ó ti ń fi ìyà jẹ wá lójú dọ́sìn, because it is now crystal clear, it is becoming more clearer, it is becoming clearer and clearer every day now that the two other tribes, they hate us with fault. Àdẹ̀mọ́ nǹkan tá a ṣe. Ìbànújẹ́ kan tó wá jẹ́ fún mi ni pé àtúwá ń rí àwọn Yorùbá náà tí wọ́n ń support àwọn ìran méjì tó kù tán kórìíra wa yìí. Àní ká má bá wọn ṣe, ṣùgbọ́n not at the detriment of we Yorùbás. Wọ́n tún máa tako Yorùbá ẹgbẹ́ wọn, wọ́n máa fi tako, wọ́n máa fi support Yíbò tàbí fi support Fúlàní. Bẹ́ẹ̀ bá ní Fúlàní ṣe kankan, wọ́n ready láti tako yín. Bẹ́ẹ̀ bá ní Yíbò ṣe kankan, wọ́n ready. Election tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ nígbà tí Babátúndé, kí ló wà, kí ló orúkọ gọ́ọ̀mù, máa ń tó rántí bàbá yẹn, máa ń rántí orúkọ ẹ̀, governor wọn lẹ́kọ̀ọ́, gbàrà tó declare wípé máa ẹ̀ ló wọlé, màmá kan kàn ṣe, ó kàn ṣe voice note ránṣẹ́ sí mi ní tó bẹ́ẹ̀ sì ní gégùn fúnra ẹ̀ láì ṣe mi. Ó lèmi ni mo ṣe Rhodes 54 pa mi jẹ́ kó wọlé. Èèyàn tó gbàpò tí táwọn ọmọ Yíbò wá sẹ́kọ̀ọ́ tí wọ́n gbé flag ẹ̀ tó wọ́n àbádàn lẹ̀ wọn nílẹ̀ Yíbò ara wọn, wọ́n mọ̀ para àwọn ló máa wọlé bẹ́ẹ̀, gbogbo wọn wá rọ́ wá sẹ́kọ̀ọ́, and you are claiming the pọ́mọ Yorùbá ni. Àdébí pé Rhodes 54 ló wà lẹ́kọ̀ọ́ báyìí báyìí báyìí, gbogbo àwọn ará Èkó tó jẹ́ Yorùbá, wọ́n ti máa Ìgbò àti máa yàgbẹ́ sí wọn lẹ́nu, because they have hatred for us. I've been saying this and we refuse to believe. Ẹni bá ní mo fi channel mi, mo fi promote hatred, bẹ́ẹ̀ ni sà, mi ò apologize, because this has reached climax, it has reached the peak and it has to stop. Ọ̀dẹ̀ táwa Yorùbá jẹ́ ti pọ̀ jù, àti gọ̀ jù. Kí ni mo ń torí ẹ̀ sọ̀rọ̀? Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ ti gbọ́? Arábìnrin Sọ̀nbágà, àbí kí ló lóun jẹ́, Patience Sọ̀nbágà, wèrè tẹ́ ń wo fọ́tò ẹ̀, wọ́n ṣe Zoom meeting lórí Yorùbá, báwọn ṣe máa bá yé Yorùbá jẹ́. Àwọn Yíbò, àwọn Yíbòs, òun base sí Canada, amaka Patience Sọ̀nbágà. Ṣé kò kú mọ̀ pé technology ti advance? Kò mọ̀ pé technology ti advance? Samuel Ekpa ṣe tiẹ̀ ní Philippines, Òun ṣe tiẹ̀ ní Canada. Gbogbo ẹ̀rú Yorùbá ló dálé. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation, tẹ́ ń bá wọn promote Biafra, ẹ lọ jáwọ́ látẹ̀lé. Otherwise, I will come out for you people. Ẹ jẹ́ káwa Yorùbá face music tiwa. Let us carry our cross. We don't have anything doing with Igbos. They are never our family. They don't have anything in common with us. Ẹ gbàgbé wọn, ẹ fi wọ́n sílẹ̀. Otherwise, ìtọ́ máa ṣe náà sọ fún yín tẹ̀lé yẹn. Kí wọ́n yá òun tó kú ní last year kọ́ ní abẹ́lí this year, ó sọ fáwa. Oh God, ẹ jẹ́ bẹ̀rẹ̀ látòrí Nnamdi Kanu. There was one audio tó jáde tí Nnamdi Kanu sọ gbà yẹn, ó sì ní freedom tó sọ gbà yẹn pé gbogbo Yíbò tó bá lọ church Muslim, church Yorùbá, they are all fools, they are all màlúù, they are all men, because gbogbo Yorùbá are fools, gbogbo Yorùbá, we are animal. They don't see us as human beings. Wọ́n rí wa bí ẹranko. Wọ́n máa ń rí wa always bí páwọn wà subservient sí wa. Bí Fúlàní náà ṣe rí wa nìyẹn. Kí ló dé? Ṣàlàyé wa ni? Ṣé wọ́n wá fi Yorùbá kówó ni? Ṣé ìran wa ò kì í ṣe ìran ni? Must we connect ourselves with them before we leave? Ṣé láìsí wọn ṣáà lè gbé gbèsè ayé ni? Àbá rí ṣé bí Yorùbá ní ọmọ kì í bá pèlè yẹ kó ṣàṣọdá. Ṣé àrígbèsè táwọn Awólọ́wọ̀ gbé ni? Ṣé láìsí Yíbò ṣáà ló gbèsè ayé wa? Ẹ ti bí àwọn Awólọ́wọ̀ wò ó. Awólọ́wọ̀ fẹ́ connect mọ́ Nnamdi Azikiwe instead di kí Nnamdi Azikiwe connect mọ́ Yorùbá. Látara hatred tí wọ́n ní sí wa, Nnamdi Azikiwe kúrò lẹ̀ Yorùbá, ó gbalẹ̀ Haúsá lọ. Wọ́n lọ connect pẹ̀lú Zik, ó lọ connect pẹ̀lú Tafawa Balewa. Ó gbàgbé Awólọ́wọ̀. On air l'Awólọ́wọ̀ ti rí wípé wọ́n ti form government. For you to know the kind of hatred tí wọ́n ní sí wa, and yet a ti ń force ara wa, ọmọ ìyá wa ni wọ́n. Yíbò ń ṣọmọ ìyá tèmi o. Yíbò kì í ṣọmọ ìyá mi. Àwọn Yíbò ṣe Zoom meeting láàrin ara wọn, wọ́n ń plan lé Yorùbá lórí àtẹ̀dó, báwọn náà ṣe máa bà tiwa jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin dẹ̀, ẹ̀yin kẹ̀rẹ́, ẹ̀yà àdọ́ wọn, ẹ̀ ń sún wọn mọ́ra. Mo rí oríṣiríṣi banner ní wọ́n ń ṣe Yorùbá yìí wò, Yorùbá Nation and Biafra Nation. Kí ló dé? Are we fools? Àwọn èèyàn láwọn ò bá yín ṣe, wọ́n láwọn ò ṣara yín, yet ẹ sì ń sún wọn mọ́ra. Ẹ ṣe kúkú gbé banner jáde, Yorùbá Fúlàní, kákú mọ̀ kẹ́kú máa ṣe jọ ṣe Yorùbá Fúlàní nation náà. Ẹ fọmọ àparò sábẹ́ ẹ gbíkà. Àwọn èèyàn ní gbogboojúmọ́ lójoojúmọ́ ni wọ́n takù Yorùbá, yet ẹ̀yin kan sì wà lẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ṣe Yorùbá Nation, ọ̀rọ̀ kan tẹ́ ń sún wọn mọ́ra. With this has to stop immediately. These people are our enemies. Wọ́n ṣe Zoom meeting yẹn, that idiot woman, bá mi máa ṣú ẹ̀ káyé máa rí picture ẹ̀. Woman yẹn ní láti máa sọ nídìí Zoom meeting yẹn pé òun máa lọ fi ọ̀tá pìàpìà sínú oúnjẹ gbogbo Yorùbá tó wà níbi iṣẹ́ àwọn Canada. Ó lóun máa poison omi gbogbo wọn. Kí la ṣe? Ìgbò ni o. Òun wá nínú, òun ló kéré jù ní gbogbo àìmọye àwọn Yíbò tán ní hatred sí wa bẹ́ẹ̀. Ń wáyà òun kó tó kú sẹ́, ó yá kàyákà wa báyìí. Ó dẹ̀ lọ lórí àwọn Yíbò. Òun ní chairman ADC Ìgbò, bí ẹsẹ̀ ní Ìgbò dẹ̀ náà ń pè wọ́n kan tó kóhun tó kú. Ìtòsí kù sótì tóṣù 2. A lọ fídíò yẹn láìmọye gbà, àìmọye fídíò tá ti rí tí wọ́n máa yàkàyàkà wa àwọn Yíbò. Àwa ní ká carry cross wa. Let Yorùbá be alone. Ká máa agitate fún Yorùbá Nation wa. Ẹ fi Yíbò lọ́rùn sílẹ̀. Ògo kọ́nà délùú wa náà dẹ́kọ̀ náà, láwọn làwọn ní Èkó náà ní káwọn ará Èkó kí wọ́n panu mọ́. Àwọn làwọn dẹ́kọ̀ lẹ̀, àwọn làwọn lẹ́kọ̀ọ́. Béèyàn bá máa jogún gógún, ìtọ́kítọ̀ ni ó máa pa. Ṣé ẹ ti ríran wò sí? Ẹ̀yin ará Canada, ẹ kú oríire o. Lady K, rọra mo ní Canada o. Ẹ rọra jẹun bẹ́ẹ̀ o, torí pé àwọn vendetta wọ́n wà ń ta o. Ẹ lè sọ nǹkan fẹ́ ṣe o. Òun lòun yọjú o. Ẹ mọ́rú wọn tó pọ̀ tán sápamọ́.
Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ federal government wa. For the first time, for the first time, Nigeria government immediately wọ́n swung to action. For the first time, kódà mo, for the first time, mo pàtẹ́wọ́ fún yín, torí immediately ó ní Àbíkẹ́ Dábírí mo rí tó ti take action. Ẹ̀ ṣé ẹ rí tẹ́ ẹ bá ń ṣe báyìí, inú ọmọ Nàìjíríà máa dùn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òde òfin concern ọba àpáyín tán mẹ́yìn lẹ jápa, but fún Nigeria government láti sáré dá sí, plus one to you people. Bẹ́ẹ̀ bá ṣe rí, àwa sọ pé ẹ ṣe rí. Ẹ já wo Zoom meeting yẹn, kárí bí woman yẹn ṣe ń fọ́nbù ń bọ̀.
Canada, yeah. Record me very, very well. Record me.
Exactly. We are going to give them what
Time to start poisoning the Yoruba and the Benin. Put poison for all una food for work. Put poison for una water. Make una dey kpai one by one. Una no go kpai one day o. Una go sick, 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 sick. I go put ota pia pia for inside una water, inside una food. Una no go see better. This kind hate wey I get for una so, e go last forever, forever. For all of una food. Ota pia pia. Wetin dem dey call that one? Wetin dem dey call that rat? Eh?
Ọta pia pia na.
Ọta pia pia, Nke ọzọ.
Ọta pia pia.
Eat and die, eat and die, eat and die.
Okeri Sniper, sniper, sniper.
Riri ha nwụọ once.
I go dey put am for all una food.
Sniper.
All una food for, if I go work tomorrow now, I go put am for Yoruba people food. Go tell government, oya, I dey Canada, I dey Ontario. Oya, hurry up, hurry, fast, fast. I go put ota pia pia, I go put Ogbomosho, everything for inside una food. Una go dey hear small small. Yoruba don die o, Benin don kpeme o. Una go dey hear am. Na me talk am. Na me talk am, and I go do am.
Ụmụnne, udo dịrị ọnụ. Gee ntị m agwa ọnụ ihe a na-ekwu na South Africa platform.
We don't care. We don't care about South Africa. We don't care.
Yeah, those boys, those boys dey
Ndị South
about them.
We don't care about them, but those boys wey dey there wanted those our sisters wey dey go there, make dem no dey go there. Those boys, that guy wey dem dey call Sir, Sir, who be Sir? That guy resemble Sir. That guy wey dey talk say
I don't know why. I don't know why Igbos. I don't know why Igbos dey go.
I'm even ashamed of some of our Igbo people. I'm ashamed of.
I don't know why they go that platform. You guys need to grow that spirit of wickedness. Ndị Igbo.
They talk of South Africa, South Africa, where white dey kpai there every day, every day, every day. They don kpai two again, carry am put pig, make pig chop.
Vladimir, wait.
They dey here, they talk. But Africa better pass us. Make Make Amadioha kill them there.
Vladimir, wait. Ogun kpai you. Vladimir, wait. Ogun kpai you for there. I want make Ndị Igbo get that heart of wickedness. Una too dey quiet. Una too dey cool. Enough is enough. If you have a means of kpaiing them, kpai them. Any means of kpaiing them, kpai them, comot for road.
Clear.
Because they're too mumu. They are of no use to the society. Lot of prostitutes and everything.
You said, my brother, You said let's start.
Nobody again, oh.
Good man, good woman.
Ashawo Kingdom. They say Benin Kingdom. Who they call am Benin Kingdom? They are Ashawo Kingdom.
Because the way they talk about us is very irritating. Please, nobody, I beg, mute this guy. They say, because one nigga na about otorosa ukwa ga for ebe ahụ. I no dey sleep. I no dey sleep for night again. I dey reason how I want take tackle these people for this Canada. Na be my na what I dey reason every day. Una dey craze for wetin? It's too much. Make I go work tomorrow now. I get to tap my my bag. All of una, una go sick die. Una go sick by me. I mean talk am. This is the beginning, no. This is just the beginning.
Oba don knack Bobrisky.
Una don bite wetin una no go fit chew. You can't chew it. The people who are bringing this hate on TikTok, they see, listen, they are putting you guys in trouble. It's high time the real the
Yorùbá ní ẹni tí ó parọ́ ni ó sọ pé ẹlẹ́rìí òun wà ní alákejì. Ẹ̀yin tẹ́ ń pọ́n yíbò lè, ẹ̀yin náà ṣe TikTok lé lórí tẹ́ rí yẹn. They plan on us. Ẹ mo fi Ọlọ́run búra, woman yẹn bá ṣe gbé, ká ní kó má sí ní tó sọ yẹn, ká ní kó má sí nǹkan tó sọ yẹn ni ìbá ṣe gbé.
Táwọn eléyìí táwọn Yíbò sì ń kọ rẹpẹtẹ báyìí lórí social media, ẹ ti rí i pé wọ́n support tí woman yẹn ṣe. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní rí reactions àwọn Yíbòs káàkiri, you will see that sure, àwọn Yíbòs wọ́n support woman yẹn pa. Yet Yorùbá a máa dọ́ wọn, a máa dọ́ wọn, a sọ wọ́n déèyàn. Ní tèmi o, ní tèmi tèmi ni mo sọ o, ẹni Yorùbá Nation agitator tí n bá tún rí, tèmi bá rí o, tó bá sọ̀rọ̀ Yíbò níbikíbi tí n bá wà, tó ń pè wọ́n lọ́mọ ìyá òun, máa ṣépè fún ni. Believe you me sincerely, máa yàkàyàkà ẹ̀ ni, because this has to stop. It's becoming too much. Fídíò tí mo play yẹn, Honourable Abike Dabiri ló send ẹ̀, òun ló post ẹ̀ fáráyé rí. Kódà òun ló lọ ṣiṣẹ́ lórí báwọn náà ṣe gbé picture woman yẹn jáde. Ẹsẹ̀kẹsẹ̀ ni woman yẹn ti lọ, ló ti lọ delete gbogbo ohun tó jọmọ́ gbèsè ayé ara ẹ̀ lórí social media, gbogbo social media handles ẹ̀, Facebook ni o, TikTok account ẹ̀ ni o, Twitter ni o, YouTube, kódà ní YouTube channel. Òun gangan ló ní TikTok tó fi ń sọ̀rọ̀ yẹn, òun ló ní, òun ni moderator. Gbogbo ẹ̀ ló sáré lọ delete torí pé ó ti rí i pé wọ́n ti cast òun. Bẹ́ẹ̀ ni tó fẹ́ ṣe ló sọ yẹn. But inú mi dùn ìgbésẹ̀ tí gọ́fìmẹ̀ntì Nàìjíríà gbé. Immediately they wrote letter to Canada embassy ní Nàìjíríà. Then they wrote letter immediately to the government of Canada via the Minister for Foreign Affairs and Abike Dabiri, tó jẹ́ pé òun ló wà ní ìṣáàjì ṣé oyè tí òun jẹ, but òun tó sá ló wà ní ìṣáàjì ká máa gbogbo tó bá jọ mọ́ foreign affairs yẹn lẹ́yìn Minister for Foreign Affairs. Ó dà pé SA to President of Foreign Affairs ó làbíkẹ́ Dábírí jẹ. So immediately not ti swung to action, because tẹ́ ẹ bá ní kí wèrè kẹ́ ẹ fílẹ̀ pẹ̀lú òkú yẹ, ó lè sún jẹ o, wàláyé ó lè sún jẹ. Téèyàn bá sọ pé empty threat ni woman yẹn ń ṣe, ẹni mélòó irú wọn lẹ mọ̀ tí wọ́n nírú notion yẹn lẹ́mìí? Then Ọlọ́run fẹ́ tú àṣírí wọn, làṣírí wọn fi tú o. Gbogbo àwọn tí wọ́n jọ wà ní TikTok yẹn pátápátá ni wọ́n ní the same mission. Gbogbo àwọn tí wọ́n jọ wà ní TikTok yẹn ni wọ́n ní the same mission, and they base in different countries. What about if they plan to execute that singular mission in a single day? Yorùbá mélòó lẹ́mọ̀ tí wọ́n máa pa? Ó lóun máa poison gbogbo omi, òun máa poison oúnjẹ tó bá ti jọmọ́ ti Yorùbá. Ẹbí léèrè pé kí lẹ̀ṣẹ̀ táwa Yorùbá ṣẹ̀ àmọ́ yet we will be adoring them. Ó gbẹ̀yìn tẹ́ wàá lóyìnbó tẹ́ ń ṣépè, wọ́n yé ti Yíbò, wọ́n ṣe kinní kan fún Yíbò. Ẹ rí ọmọ ìyá yín báyìí, ẹ rí Yíbò ọmọ ìyá yín. Ṣẹ́rí wọ́n ṣe like yín pa? Ṣẹ́rí wọ́n ṣe jọ́rẹ̀ yín? Ṣẹ́rí pé olólùfẹ́ wa ni wọ́n? Àbí àwọn Yorùbá tó wà ní Canada, ẹ̀wọ̀n ìṣọmọ ìyá wa? Canada lòun sọ yìí. Àwọn tó wà l'Amẹ́ríkà ni wọ́n tó jọ ṣe TikTok yẹn kọ́? Àwọn tó wà ní London nú wọn tí wọ́n jọ wà ní TikTok yẹn, tẹ́ ẹ bá lóhùn mú, ṣé ẹ fẹ́ ráwọn tó kù mú? Ṣebí torí pé òun sọ̀rọ̀ ló ṣe jóun là ń tẹ̀lé, òun làwọn èèyàn fẹ́ mú. Àwọn tó jọ ṣe TikTok meeting yẹn gan, gbogbo wọn pátá ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì wá jáde, kí wọ́n dẹ̀ arrest every one of them, kí wọ́n dẹ̀ ka gbogbo àwọn cohort wọn tó ṣì kù ní different countries àti ní Nàìjíríà. What about if that is the resolution of all Igbos all over Nigeria? Tó bá jẹ́ resolution wọn nìyẹn kọ́, that they should poison the whole Yorùbás? Tẹ̀bá wọn kọ́ wà lẹ́kọ̀ọ́, àbá ní Yíbò mbẹ̀, ṣé Yíbò sí l'Abẹ́òkúta? Ṣé Yíbò sí káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà? What about tí wọ́n bá plan, tó bá jẹ́ plan wọn nìyẹn kọ́, tó jẹ́ kóbìnrin yẹn kàn gbé jáde tiẹ̀ ni? Kí la mọ̀ tí gbogbo Yíbò nílẹ̀mí? Ṣẹ́mi wá safe? Are we safe? Let us ask ourselves, how safe are we from Igbos?
Ìgbò bá ọ̀nbẹ́nẹ̀ burú yọ sí wa, àwọn Fúlàní bójúlé wọlé. Ṣẹ́ẹ̀rí pa dáràn? Ẹni bá sọ pé tí mò ń sọ yìí, mo fi mi fi promote unity, so be it. Sáwọn eléyìí fẹ́ ká unite pẹ̀lú nǹkan sọ yìí. Ẹni bá ní mo fi da Nàìjíríà rú ni, so be it. Mi ò apologize láti sọ tí mò ń sọ yìí síta, that enough should be enough. We are not slaves in our father's land. A kì í ṣe ẹrú nílẹ̀ bàbá wa náà. Kí ló dé tí oníkálukú wa ń dúnkokò mọ́ràn Yorùbá? Ṣé wọ́n fi wá kówó nílẹ̀ Yorùbá ni? Wọ́n fi wá kówó Nàìjíríà ni? Ṣá ẹrú làwa ni? Fúlàní halẹ̀ tiẹ̀ mọ́ wa, Ìgbò náà tún, àwọn náà tún lókù bí tá a fẹ́ gbà. Àwa dákẹ́, a máa wò. Tá a bá gọ̀ lọ́tẹ̀ yìí ló máa yọ nínú wa o. Àtìgbà tí Biafra war ti ṣẹlẹ̀ ní Yíbò ti kó. Even before Biafra war, ẹni tó ṣe fún bàbá wa Awólọ́wọ̀ ni. Ẹ̀yin náà ti ẹ̀ wo ru betrayal yẹn. Wọn ọ̀ṣẹ́ ń ṣe, wọ́n ti ń ṣe tipẹ́. Ìgbò like ìwà kọ́bọ̀. Tí wọ́n bá láwọn like ìwà arọ́ ni, èèyàn rẹ tó wà láàrin wọn ò tó 2%. Mi ò sọ pé gbogbo wọn. Tí n bá sọ pé gbogbo wọn, that would be fallacy of hasty generalization. But in sincerity, the bad ones among Igbos are more than the good ones among them. Irú hatred tí wọ́n ní sí wa yẹn, ọ̀rẹ́ làwa fi san padà fún wọn. Báwo ló ṣe máa rí káwa máa nawọ́ rẹ̀ sáwọn èèyàn, kí wọ́n máa nawọ́ ọ̀tá sí wa padà? Ẹ̀yin ìjọba wa, ẹ fi àwa Yorùbá lẹ̀, jẹ́ ká kúrò Nàìjíríà o. Ẹ fi wálẹ̀. Tí onílé bá ti ń fi àparí iṣu hun àlejò, òwe ilé tó lọ ni. Ìsàlẹ̀ pọ́ọ̀tù ni oníkálukú wọn fi hàn wáyìí. The hatred is too much. Orin àfẹ́lù ni wọ́n kọ fáwa Yorùbá. Ẹ jẹ́ a máa lọ ilé wa jẹ́jẹ́. Bí Yíbò bá lóun ò fẹ́ wa, tí northerner reject wa, and then let us go. Mo fọlọ́run búra, there can be no more one Nigeria in this country. We are only forcing ourselves. Presently, I don't see any country called Nigeria. I only saw combination of countries in a single place called Nigeria. I see different ethnic groups combined together in a singular geographical location, and they name it Nigeria. Our culture, our language, our cuisine, reasoning faculty, everything is totally different. Oúnjẹ wa yàtọ̀, ìrísí wa yàtọ̀, ìròrí wa yàtọ̀, ìgbésí ayé wa yàtọ̀, ìgbàgbọ́ wa yàtọ̀, ìrònú wa yàtọ̀, ìjẹun wa yàtọ̀, ìṣọwọ́sọ wa yàtọ̀. Kí ló dé tá a dá pé àwọn Nàìjíríà? Kí ló dé pé àwọn Nàìjíríà? Ẹ kẹ́ ẹ tó rí dúdú nílẹ̀ Yíbò, ẹ ti rí pupa 20. Kẹ́ ẹ tó rí pupa nílẹ̀ Yorùbá, ẹ ti rí dúdú 20. Ọlọ́run gan differentiate ẹ̀. Ọlọ́run gan dá wa yàtọ̀ yàtọ̀. Afraid of Igbos are ritualists. Kò tó tán. Wọ́n bá láwọn lọ ṣọ́ọ̀ṣì tẹ̀lé wọn tó gbé Báíbù dání, ẹ lọ wò sàlẹ̀, irọ́ náà pa. Èyí tó bá lóun gba Ìsìlámù nù wọn, ẹ lọ wò sàlẹ̀, irọ́ ló ń pa. Ọdọ́ kò ṣàìsí nílẹ̀ Yorùbá náà o, àmọ́ percentage ti wá dínkù. Àwọn òde ní hatred tó tó bẹ́ẹ̀ sí ìran tó kù. Tá a bá ń jà, warawa la máa ń bá jà. Bẹ̀tà wọ́n tí wọ́n cooperate débi pé wọ́n á dẹ̀ máa fi dúbà yín jà ẹ̀dẹ̀ nímọ̀ ẹ̀yin ìran tó kù. They are selfish, they are self-centered. Ojú ayé pọ̀ jù. A máa bá yín rẹ́rìn báyìí, wọ́n dẹ̀ ti pa yín lábẹ́lẹ̀. Ìbò gbogbo òlù tí Nàìjíríà ti bàjẹ́ kiri yẹn, tó ti bà wá jẹ́ kiri, ẹ lọ́wọ́ àwọn wo ló bà wá jẹ́ kiri bẹ́ẹ̀ lẹ́ni? Dubai ban wa, ta ló fà á? Go and look at the history. Dubai tó ban wa lẹ́ni, tó ban Nigerians, ẹ lọ wo àwọn wo ló fà á. Ibo ni.
Wọ́n pẹ̀lú kan ní Bangladesh. Mo lọ sílùú yẹn láìpẹ́ yìí, wọ́n kọ síbẹ̀ gbàgàdà ni, "No Nigerians is allowed in this country," àfi àwọn tèmi bá lọ. Wọ́n fi sí pé except, wọ́n fa àwọn tí mo bá lọ yẹn síbẹ̀ pé àfàwọn eléyìí. Ta ló fà á? Ọmọ Yíbò lọ gbá bọ́ọ̀lù ńbẹ̀, ó lọ fi ìbọn rob wọn nínú shopping mall wọn bẹ̀ ni. Wọn ò dẹ̀ mú rárá, wọ́n mú téèyàn 15 tó jọmọ Yíbò. Àfi ibi tí ó bá séèyàn lẹ́ẹ̀ni rí kọ́mọ Yíbò lè gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọn torí nǹkan kan lọ, báwo ni wọ́n ṣe fẹ́ lu agbárí ń bẹ̀ ni? Orúkọ Nàìjíríà tó bàjẹ́ káàkiri káàkiri láwọn countries kọ̀ọ̀kan, ẹ lọ wọ àwọn wo ló bá bẹ̀ jẹ́? Ìgbò ni. Àwọn bá lórúkọ jẹ́ kiri ní ìlú tó ní security tó Dubai, mi ò tí ì rí. Wọ́n ò mọ̀, àwọn kan ò mọ̀. Gbàgàdà báyìí láwọn wò wọ́n lórí social media, wọ́n mọ̀ pé kámẹ́rà ń gbé àwọn. Ìlú tí kìí ṣe Nàìjíríà, ìlú tó jẹ́ pé everywhere kámẹ́rà ni. Wọ́n wá kọjá lọ lálẹ́, they are four in number. Wọ́n kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ mọ́tò kan, wọ́n ti wọnú mọ́tò, wọ́n ti rí briefcase yẹn bẹ̀. Ìkọ́kọ́ kọjá, wọ́n mọ̀ pé kámẹ́rà ń gbé àwọn gbogbo táwọn ṣe. Àwọn ọlọ́pàá wọn dẹ̀ ń wò wọ́n, wọ́n sọ̀rọ̀. Ìkọ́kọ́ kọjá, ìkejì kọjá, wọ́n ti jọ plan. Ìgbòyà ìkan súnmára mọ́tò yẹn, ó dọ́gbọ́n fọwọ́ sí, ó gbẹ̀yìn sí, ó fọwọ́ sí, ó rí pé kò ṣeé sí. Ìgbòyà ìkejì lọ sẹ́gbẹ̀ẹ́, wọ́n lọ mú nǹkan kan bíi screwdriver, wọ́n fi dá ihò sí ojú gíláàsì mọ́tò yẹn ní passenger side lẹ́yìn. Ibẹ̀ lẹ́ni yẹn, owners corner lẹ́yìn lẹ́ni yẹn gbé briefcase yẹn sí. Ṣé ìlú tó jẹ́ pé o lè park lẹ̀ kó máa lọ́n tiẹ̀, Dubai, gbogbo United Arab Emirates generally, park lẹ̀ máa lọ ló fẹ́ mú. Ìlú tí security wà, ìlú tí báǹkì wọn ò kì í close. Bó o bọ́lẹ̀ Dubai bí ìwà lè sọ sí o, nígbà tí gbogbo ìgbà tèmi lọ o, àtìgbà tí mo gbé bẹ́ẹ̀ o, at least mi gbé, mo gbé 2 years. Bẹ́ẹ̀ bá dé láago 1 òru, ẹ lọ, ẹ máa rí bureau de change, wọn ò lọ lọ́pàá. Bureau de change wọn ò lọ lọ́pàá, wọn báńkì wọn ò lọ lọ́pàá. Go there, change your money, get out. Kò sí anybody tó fẹ́ arrest ẹ, kò sí anybody tó fẹ́ wá rob yín. Àwọn ọmọ yìí kò ṣe. I don't think they were aware pé bẹ́ẹ̀ yẹn security light wà. Wọ́n mọ̀. Wọ́n fọ́ mọ́tò yẹn báyìí, wọ́n fọ́ glass yẹn, wọ́n dẹ̀ gbé briefcase yẹn kán máa lọ, lọ́lọ́pàá arrest wọn. Ibo ló fà ó. Gbogbo bank tí wọ́n bá Nàìjíríà ní Dubai, Ibo ló fà á. Ìlú tẹ́ bá ti rí tí wọ́n sọ pé wọ́n deny Nàìjíríà sí ní visa tọ́dẹ̀ tí ń fún wa tẹ́lẹ̀, ó ṣẹlẹ̀ ní Qatar. Ẹ lọ bèrè àwọn tó bá bẹ̀ jẹ́, Ibo yìí náà ni. Ẹ lọ bèrè àwọn tó bá Bangladesh jẹ́, Ibo yìí náà ni. Ẹ lọ bèrè àwọn tó bá Bahrain kọ́, mo gbàgbé country yẹn, wọ́n lówó, owó wọn ló value jù lágbàáyé. Màá rántí ṣá. Dinar ni wọ́n ná, gold dinar ni wọ́n ná. Owó wọn wé gan. Muslim country ni. Màá rántí ẹ̀. Ṣe bọ́n fún wa visa tẹ́lẹ̀? Ọmọ Yíbò ló bá bẹ̀ jẹ́. Ṣé kìí ṣe Bahrain níbẹ̀? Mi mọ orúkọ country yẹn mọ́, bóyá Bahrain náà ni. Màá rántí ṣá. Ẹ́ kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí la ṣe? Kí ló burú tó báyìí? We love them, they hate us. We accept them, they reject us. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní Canada, ẹ ṣọ́ra o. Tẹ́ bá ti bá Yíbò wà lọ́fíìsì, torí tọlọ́run, you people should be careful. Ah, ọ̀rẹ́ mi ni mo jẹ́rìí ẹ̀. Ẹ má jẹ́rìí Yíbò mọ́ o, ẹ má jẹ́rìí Yíbò mọ́ o. If you must eat anything at all, ẹ jọ, ẹ take care dáadáa kó tó di pé ẹ jẹ́ àǹtí omi. Mi ì dé Canada rí o, mi mọ bọ́ ṣe ń ṣomi lọ́fíìsì o. Bóyá nù Dispenser ni wọ́n ti ń bomi. I wouldn't know, but please be careful, at least for this period of time tí gbogbo orí burúkú ìfi máa lọlẹ̀. Kí ló dé? Kí la ṣe? Kí ló le tó yìí? Kí ló dé tọ́tẹ̀ fi tó báyìí? Ah, Ọlọ́run máa gba Yorùbá o, Ọlọ́run máa ṣàánú wa o. Ní tó máa wá dùn mí jù ni pé tí wọ́n bá wá rẹ́ni tó ń sọ ọ̀rọ̀ yìí, inú á máa bí àwọn kan. A ní màmá kan ṣe voice note síra ẹ̀ láìṣe mi, tó bẹ̀rẹ̀ sí ní géèmù wa. Bàbá gbàgede, ẹ̀yin lọ́dẹ̀ bá ti kìíní kan jẹ́ o, ẹ̀yin lọ́dẹ̀ bá ti lọ́dà ṣáìfọ̀ jẹ́ o. Ṣé mọ̀ pọ́ mọ yẹn? Ṣé mọ̀ pé ẹ̀yin náà bímọ? Bí tọmọ yín náà ṣe máa bàjẹ́ nìyẹn o. Mo kúkú wá play ẹ̀ bí for 30 minutes ló fi ń káyà yẹn lára tí ẹ Yorùbá Yorùbá. Èrè tó máa fi sọ fún yín, ẹ̀san tó máa fi sọ fún yín náà sọ yìí. Ẹ̀yin Yorùbá, ẹ̀san tó máa fi sọ fún yín tí Ìgbò tẹ́ ẹ fẹ́ kúlé lórí, ẹ̀san tó máa fi sọ fún yín náà fi sọ tẹ̀ níyẹn. Báwo ni bá ṣe rí àwọn ìran yín, àwọn èèyàn yín tó wà ní Canada, kẹ́ ẹ máa wá gbọ́, báwo lẹ fẹ́ feel? Kẹ́ ẹ gbọ́ pé èèyàn Yorùbá 220 látúbọ̀ káṣírí má tu. Kẹ́ ẹ gbọ́ Yorùbá 20 ló kú ní Ottawa o. Ibi kan ṣo tí mo mọ̀ Canada ní Ottawa. Mo ṣáà mọ̀ pé capital wọn ni, mo mọ àwọn ibi tó kù mọ́ o, torí mi ò dé bẹ́ẹ̀ rí. Ottawa o, àpapọ̀ èèyàn 200 ti kú o. Yorùbá dẹ̀ ní gbogbo wọn àtẹ̀dó kó tún débò míì, ká tó wá pé èèyàn 50 ló tún kú o. Wọn ò ní mọ kí ló ṣẹlẹ̀, wọn ò dẹ̀ ní mọ̀ páwọn kan wà tán ti plan láti execute mission. Ẹ̀yin kan dẹ̀ wà, ẹ̀ máa sún wọn mọ́ra. Àní mo rí banner, mo rí flyer tí wọ́n ṣe tó ń gbé Nnamdi Kanu sẹ́gbẹ̀ẹ́ àti kí lorúkọ tó wà Finland, Samuel Ekpa. Wọ́n gbé sí, wọ́n gbé Gbòho náà sẹ́gbẹ̀ẹ́. Ó ń ṣèkan náà, ẹ má compare àwọn mọ́. Yorùbá àti Ìgbò àyàtọ̀tọ̀ o, à ń ṣèkan náà o. Agitation wa ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. It is clearly divine. Àfẹ́ à ń ṣe kankan náà, àjọ tán, àpapọ̀ àti ẹ̀fìfì kankan papọ̀ rárá. Kí ló dé? Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ olórí wa, ṣé rí ibi tẹ́ bá wa dé? Ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa lẹ̀ Yorùbá, ṣé rí rẹ́dẹ̀rẹ́dẹ́ tẹ́ jẹ́ kójú wa máa rí? Ọ́bì yín, ọ́bì yín. Gbogbo ìgbà tá à ń pariwo pé òwe létí tó lọ, òwe ló tó lọ ni wọ́n ń pa fún wa Nàìjíríà. Wọ́n ti cheat wa, wọ́n ti chance wa. Kó má yà yín lẹ́nu tí n bá sọ wá ní pé ẹ mò ń gbèjà Tinubu. Presently, Igbo ń ṣe meeting pẹ̀lú Fúlàní. Presently, Igbo wọ́n ń ṣe meeting pẹ̀lú Fúlàní lórí báwo ni Fúlàní ṣe máa gbàjọba 2020. Oh God, oh, kọ́ lọ́ ṣàánú wa, kọ́ lọ́ ṣàánú wa o. Nǹkan ṣe wá Nàìjíríà o, nǹkan ṣe wá ilẹ̀ Yorùbá o, nǹkan ṣe wá o. Ẹ jẹ́ ká du báwo la ṣe fẹ́ kúrò nílùú yìí. Ìgbò fẹ́ràn wa, Yorùbá ò fẹ́ràn wa, kí ló kù? Ká gbé body ní bí àṣà aláṣà, ká gbé body. Ọ̀rọ̀ kan ni wọ́n fi ń ṣe náà ṣe èèyàn fi ń bá ìfọ́sára àyànṣọ rẹ̀. Bọ́ọ̀rẹ́ ò bá ṣe é ṣe, ẹ̀jẹ̀ kó ní kálukú dúró jẹ́jẹ́ rẹ̀. Tọ́rọ̀ ò bá ti fẹ́ tó bá ti ṣe é ṣe, ká dúró jẹ́jẹ́ ara wa ni. Ojoojúmọ́ ni Fúlàní fi mẹ̀jẹ̀, ojoojúmọ́ ni Fúlàní fi ń pose threat sí wa. Ìgbò náà dẹ̀ tún gba kọ̀rọ̀ yọ sí wa. Kí ló dé? Ṣebí ibi tán forí wa sọ̀kalẹ̀ sí rè? Ṣé Yorùbá ò ní quota sí Nàìjíríà ni? Àwa náà contribute sí development Nàìjíríà ni? A ní dáadáa tá a ṣe fún Nàìjíríà ni? Ẹjọ́, ṣé ìran tiwa ìran ẹrú ni ní Nàìjíríà ni tó fi jẹ́ pé oníkálukú ń dẹ́yẹ sí wa? Ìgbò àṣẹ tiwọn, àwọn Fúlàní náà àṣẹ tiwa, àwọn náà àṣẹ tiwọn fún wa. A dẹ̀ tún sì ranjú kalẹ̀ síbẹ̀. A jẹ́ pé orí wa ò pè ilẹ̀ Yorùbá, a jẹ́ pé nǹkan ṣe wá, a jẹ́ pé nìkan tó rí ẹ̀ pé ní Ìgbòho tó tètè rí tó yẹ kó rí.
Gbogbo ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ fi ẹ pera yín jọ kẹjọ ṣe meeting. Haúsá ní Northern Elders Forum tí wọ́n ń ṣe, Ìgbò ní Eze Ndị Igbo meeting tó ń ṣe. Kílẹ̀ Yorùbá ní o? Kílẹ̀ ní? Ẹ láfẹ́ ní fẹ́ bi àwọn tó fẹ́ kú lé Yíbò lórí, àwọn tẹ́ ẹ pè ní ẹ̀dà Yorùbá tó jẹ́ Yíbò ní ilẹ̀ Yíbò ni wọ́n fi gbogbo ìgbà lọ ṣe meeting pẹ̀lú wọn. Àbí bàbá Ọbásanjọ́, ọ̀rọ̀ kan yìí sà, mi apologize láti pè yín o. Gbogbo meeting tẹ́ lọ bá Yíbò ṣe, ṣé ẹ rí bí Yíbò bá yọ kán tó ṣe nǹkan kan pa ẹ̀yin náà máa pè sí àárín wọn, kán tó ṣe anything pa ọ̀dọ̀ yín náà ń bọ̀. Ṣé ẹ ti rí meeting tẹ́ bá wọn ṣe? Ṣé ẹ rẹ́sì? Ṣé ẹ rẹ́sì tẹ́ ń gbà báyìí? Àwọn ọ̀ràn yín tán tó jẹ́ràn Yorùbá, ṣé ẹ rí nǹkan ṣe fún yín? Àbára yín ni wọ́n lóòótọ́ lóòótọ́ kákú mọ̀. Ṣé ẹ ríran wò? Àwa kan tá a fẹ́ kú lé yín lórí pé rárá, ọmọ Yorùbá la Ọbásanjọ́. Ṣé ẹ rí tó ń ṣẹlẹ̀? Tó bá jẹ́ lóòótọ́ lẹ́jọ́ ọmọ Yorùbá, sever your ties with those people. They are never our friend. Wọ́n ń ṣọmọ ọ̀yá wa, wọ́n ń ṣe ọ̀rẹ́ wa. Ìgbò kì í ṣe ọ̀rẹ́ wa, and enough is enough. Kí Yorùbá náà sọ fún wọn pé enough is enough fáwọn Yíbò. Ẹ má ṣì mí gbọ́ o, mo tún tún sọ, èèyàn dáadáa wà láàrin wọn o. At least mo lè sọ méjì mẹ́ta tán jẹ́ ní ire, ṣùgbọ́n ẹrú kan ní máa mú ní búgbà ẹrú. Àwọn ọmọ àlè àárín wọn yìí, wọ́n ti kó, wọ́n ti dọmọ ọsàn tó kó pọ́npọ́n báyẹ̀ ẹ̀, a ti generalize wọn báyìí. Ṣùgbọ́n èwo la fẹ́ mọ̀ tó jẹ́ ní ire tán nínú wọn? Ṣe gbogbo aláǹgbàdánú délẹ̀ ni? Èwo la mọ̀ tínú? Ṣe bí wèrè tó sọ̀rọ̀ yìí, ṣe bá máa báwọn èèyàn náà rẹ́rìn nínú ọ́fíìsì ẹ̀ Canada, tá máa bá Yorùbá rẹ́rìn, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé tó wà nú ẹ̀rì àbí á yà àwọn tó ń jọ jẹ́ staff lẹ́nu sí tán bá rí picture ẹ̀ pé ẹ́ Mrs. Kinní kan ló sọ báyìí. The funniest part ni pé irú ẹ̀ lè ní best friend tó máa jẹ́ Yorùbá tí èrò inú ẹ̀ ò dẹ̀ dá sí, tí ò dẹ̀ ní mọ̀. Kódà ọ̀gá ẹ̀ lọ́fíìsì lè jẹ́ Yorùbá. And she promised to kill everybody. Yorùbá, ṣe ti ríran wò? Àṣírí tiẹ̀ ló tú o. Gbàgbéje wọn wà bẹ́ẹ̀ káàkiri, tó wà Nàìjíríà, tó wà l'abroad, tó wà kiri, wọ́n wà bẹ́ẹ̀. Àwa làwa dá sí wọn, inú tiwa ló dá sí wọn, inú wọn ò dá sí wa rárá. Wọn ò rí tiwa rò rárá, wọn ò ríro, wọn ò tiẹ̀ ní interest inú ọ̀rọ̀ wa rárá. Àfi ká rorí ara wa wo, àfi ká rorí wa wo lẹ́ Yorùbá o. Àfi ká mọ̀ wọn ara wa, ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Àfi ká Yorùbá fúnra wa ń brain o. Ẹ jẹ́ ká dúró lórí ọ̀rọ̀ lórí ọwọ́ wa. Nǹkan kan ṣó tá à ń tẹnumọ́ náà ni ká máa tẹnumọ́. Kí ni? Yorùbá Nation now. Yorùbá Nation la fẹ́. A fẹ́ káwa Yorùbá dá dúró ni. Ọ̀rọ̀ kan ni wọ́n fi ń ṣe ọmọ ìyá o. Ẹni tí ò bá wá tẹ́ lọ́rùn, tán bá create Yorùbá Nation, tílẹ̀ Yorùbá bá dá dúró, kó nítọ̀hún gbalẹ̀ Yíbò tàbí ilẹ̀ Haúsá lọ. Ẹni bá ti mọ̀ pé kò tẹ́ òun lọ́rùn, kó lọ dá dúró sílùú tiẹ̀ tó tẹ́ lọ́rùn. Ọ̀rọ̀ kan ni wọ́n fi ń ṣe Yorùbá, ni wọ́n fi ń ṣe one Nigeria o, because there is nothing like one in Nigeria's case. We are never one and we shall never be one anymore. Ìgbà tá a wà ní one Nigeria ti kọjá. I do not even remember ìgbà tá a wà ní one Nigeria, because there has always been hatred among us. A lè má mọ̀, there has been hatred for ages. Ages hatred yẹn ti wà since ages. Kán tó bírò àwọn bàbá tiwa, hatred ti wà. A lè má mọ̀, kò yọ síta báyìí ni. Tó tẹ̀ kí Yorùbá máa dọ́ ká tó máa dọ́ Ìgbò dáadáa tán ṣe sí wa kó àbá burú tí wọ́n fi ṣe tiwa. Ẹ́ odidi Awólọ́wọ̀ gbéra, ó lọ bá Nnamdi Azikiwe, ọkùnrin jájọ form party. Nnamdi Azikiwe promise Awólọ́wọ̀, lóun gbọ́, má worry. Awólọ́wọ̀ ń prepare báwo làwọn ṣe fẹ́ jọ ṣèjọba. Nnamdi Azikiwe dìde pa, ó gba North lọ.
Ó lọ bá Tafawa Balewa, ó lọ sí bàbá kẹ́ẹ̀pẹ́ sí i. Kódà, oh God, oh God, Yorùbá, ẹ̀jẹ̀ á máa kà tán. Awólọ́wọ̀ ò sọ fún Nnamdi Azikiwe pé òun fẹ́ ṣe prime minister o. Ó sọ fún Nnamdi Azikiwe pé òun ni kó ṣojú lórí, kóun jẹ́ gbákejì ẹ̀. Nnamdi Azikiwe, torí hatred tí Yíbò ní sí Yorùbá, ó wá dìde, ó wá lọ ṣe second, ó lọ ṣe assistant fún Tafawa Balewa. Ó fi number one position táwólọ́wọ̀ offer ẹ̀ sílẹ̀ pé kàkà kóun ṣe number one pẹ̀lú Awólọ́wọ̀, bullshit, òun àkúkú lọ ṣe number two lọ́dà Fúlàní. Àtúnṣe wà ń pè àwọn yẹn lọ́mọ ìyá wa. Can't we open our eyes? Haven't we seen the handwriting on the wall? Haven't we seen the kind of hatred, the rate of hatred táwọn ènìyàn ní sí wa? Tó bá wù yín, ẹ sọ fún mi pé mo ń gbígi tribalism sílẹ̀, so be it. That is your own problem, that's your own cup of tea, be drinking it. But me, I will continue saying the truth as it is, that Yoruba should stand alone. Don't look front, don't look back, don't look right, don't look left. Stand firm on your own. You are on Yoruba Nation mission, and Yoruba Nation mission alone we are. Mi ò fẹ́ gbọ́ létí tèmi mọ́. Ẹ Yorùbá Nation àti Biafra Nation la jọ ń jà fún. Ẹ̀yìn àti talẹ̀ jọ ń jà fún Biafra Nation? Are we violence the way they are violence in their own area? Wọ́n tún ti declare sit at home oṣù kan tí ẹ̀ náà sọ sí. Wọ́n ní gbogbo tó jẹ́ government office pátá, wọn ò gbọ́dọ̀ ṣí. Tán bá ṣe, àwọn máa pa gbogbo wọn. Ó dijọ́ mélòó táwa ti threaten ìjọba bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Wọ́n á máa láwa àwa weak ni, à weak, wọ́n tọ́ wa re ni, ànílàkàyè ni. We are not fools like them. Àwa kì í fi agídí gba nǹkan rárá o. Ìtùbí nùbí làwa ní Yorùbá máa fi gbà, torí bá ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn. Gbogbo tó dẹ̀ fẹ́ tó wọn lọ́wọ́, àwa máa fi tùbí nùbí gba nǹkan tá a fẹ́ ni. A kì í fi violence ṣe nǹkan wá Nàìjíríà, torí pé Yorùbá nígbàgbọ́ pé ogun kì í bímọ tó rọ̀, ọmọ pàlẹ́ lógún máa ń bí. Ẹni tí ò dẹ̀ kú sógun ní ròyìn ogun. Àwa kì í, àwa Yorùbá o, a subscribe sógun, a máa ń fi ẹ̀lẹ̀lẹ̀ ṣe nǹkan ni. Barrister ní ẹ̀rọ ẹ̀rọ la bá nígbà tá a dáyé o, ẹ̀rọ ẹ̀rọ la máa fi ṣe nǹkan wá lẹ̀ Yorùbá. A kì í fi violence, à ń fi wàhálà, jàgídíjàgan, àwa kì í fi ṣe. Àwọn máa fi ń kọ́ ọmọ wọn ni ipa ní àwọn máa fi ń jí bàbá wọn lórí ilẹ̀. Àwa máa dọ̀bálẹ̀ káwọn bàbá tiwa ni. Ẹ different nínú méjèèjì. Àwọn máa máa pe bàbá tiwọn lórúkọ ni. Daddy wa làwa máa, kódà ẹ̀yin la tún máa lò fún àwọn bàbá tiwa, ìwọ ló ń lò fún àwọn ẹ̀gbọ́n tiwọn. Ẹ̀rí yàtọ̀tọ̀ àwa àti Yíbò, gbogbo ọ̀nà la fi jìnnà. A kì í ṣe kan náà, àlẹ́ lè jẹ́ kan náà táyé máa fi parẹ́. Ọlọ́run tó ṣe wá lọ́tọ̀ọ̀tọ̀, ṣe èrò pọ̀ náà ń gọ̀ ni? Bádì mi bàdì ní ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run ṣe wá. Haúsá ní dàbán dàbán, ọ̀tọ̀ọ̀tọ̀ ní wá, kì í ṣe kan náà. Gbogbo nǹkan wa la fi yàtọ̀, gbogbo nǹkan la fi yàtọ̀, àtọ̀tọ̀ àtijọ́ra ayàtọ̀tọ̀ ní. Ẹ jẹ́ ká kó òde ẹ̀kọ́ o, ẹ̀kọ́ ò kọlà o, ẹ̀kọ́ là kó lẹ́kọ̀ọ́, ewé ló kọlà sára ẹ̀kọ́. Ewé dídàpọ̀ tájọ dàpọ̀ Nàìjíríà ló mójú wa rí rẹ́dẹ̀rẹ́dẹ́ tá à ń rí. I couldn't imagine. Look at the level of hatred tí woman yẹn ní. Ẹ wo, ẹ wo, ẹ wo effrontery tó fi sọ̀rọ̀ yẹn. "I'm going to feed them with tapia pia, kill all Yorùbá." I couldn't imagine. Kai, ah ah, the echo sounds in heaven. Níbi tó ká lára dé, èèyàn tó wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣá ló fi ṣeré ni. She meant everything she said that day. She really meant everything. Ó wá lè ti stop sí nítorí ariwo tó ń pa, ṣùgbọ́n àwọn tó kù nǹkan mélòó la mọ̀ tó jẹ́rú wọn? Ṣé bóun sọ sí ẹ̀ síta ni? Àwọn tó jẹ́ pé wọ́n operate lábẹ́lẹ̀, mélòó lẹ mọ̀? Kó tó di pé Fúlàní bẹ̀rẹ̀ kidnapping, Taná kọ́ mú tó jẹ́ syndicate Nàìjíríà? Kì í ṣe ọmọ Yíbò yìí náà. Everything is on them. Ẹ wá pè mí àtìyẹn ní ọmọ ìyá, ní ṣe ọmọ ìyá Yíbò, àfi ibì kankan tán o. Èèyàn tó betray bàbá bàbá mi, tó betray forefather mi, ṣe rò pé inú Awólọ́wọ̀ dùn sí wọn níbikíbi tó bá wà lẹ́nìí ni? Tó kù bá ń wẹ̀yìn, gbogbo ẹni, gbogbo ọmọ Yorùbá tó ń àdọ̀ Yíbò, Awólọ́wọ̀ kò ní ṣàdúà fún wọn nínú sàárè. Ẹ mọ tó fojú wa rí ni. And to aggravate our case, gbogbo àṣeyọrí táwólọ́wọ̀ ṣe, wọ́n gbé fún Nàìjíríà ni. Ìgbò ń jẹ́nu ẹ̀, Fúlàní náà ń jẹ́nu ẹ̀, yet wọ́n tún fi ibi ṣú wa ni. Ẹ wá ní ká dúró ká máa bá wọn ṣọmọ ọ̀yà. Ẹ jẹ́ ká fúnra wa brain, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká borí ara wa wò. Ó ti dójú ẹ̀ báyìí o, ó ti dójú ẹ̀ àtàn mọ́ wọn. Fúlàní ò lè máa halẹ̀ mọ́ wa kí Ìgbò náà tún máa halẹ̀ mọ́ wa. Now, fún ẹ̀yin ìjọba wa, fẹ́yìn ìjọba wa, luckily Yorùbá ló wà níjọba. Láìpẹ́ láìpẹ́, ká gbọ́ pọ́n ti mú woman yẹn àtàwọn cohort ẹ̀. Don't go for that woman alone, please. Àbíkẹ́ Dábírí, honourable, ẹ bá wa investigate mélòó ni wọ́n, gbogbo àwọn tí wọ́n jọ wà ní TikTok yẹn jọ ẹ̀gbọ́n nìkan kó gbogbo wọn ní kẹ́ bá wa investigate ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, gbogbo wọn pátápátá. Fortunately, TikTok account wọn hàn nínú fídíò yẹn. Verify their TikTok account. Bẹ́ẹ̀ ṣe mú woman yẹn, bá wa máa tó kù náà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe bá wa disclose identity woman yẹn, ẹ disclose our, because kì í ṣe woman tó tún sọ, kì í ṣe woman yẹn nìkan o. Everybody is going for that woman alone. It's not that woman alone. And oníkálukú wá ń sìn, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ̀ kí ẹ̀ láti jẹun lẹ́niwẹ̀ẹ́, ẹ ṣọ́ra jẹ mama put báyìí o. Ẹ ṣọ́ra lọ restaurant lẹ́kọ̀ọ́ tó jẹ́ Yíbò lónìí o. Me, I'm talking, I'm saying tèmi gan, tèmi lè mọ̀ sọ yìí o. Ẹ ṣọ́ra o. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá, pàápàá tẹ́ wà nílẹ̀ Abẹ́òkúta, tẹ́ wà lógùn State, tẹ́ wà lọ́yọ̀ọ́, tẹ́ wà káàkiri ilẹ̀ Yorùbá, ibi tí Yíbò bá ti ń tó jẹ, for now, ẹ jẹ́ á sì stop láti máa jẹun wọn. Òdodo ni mò ń sọ yìí o. A ní kúkú òjijì o. Òun lòun sọ jáde tá a gbọ́ yẹn. Tá a ní mélòó la mọ̀ tó jọ plan ẹ̀? Ẹ jẹ́ á sì ṣe gààyà fún Yíbò náà. Kódà tí wọ́n bá ókòrókó nǹkan kan tí wọ́n ń tà yẹn náà rọ́, wọ́n lè poison ẹ̀. Àwọn náà máa tẹ̀gúsí, àwọn náà máa tata, àwọn lára ọ̀há lára gbogbo nǹkan lọ́wọ́ wọn. Let's stop that for now. Ká lọ rà lọ́dọ̀ ó jẹ́ Yorùbá, ká sì máa patronize ẹ̀. Yorùbá tó bá ta panla ní kẹ́ra panla lọ́wọ́ ẹ̀. Mo rò pé ìtẹ́ wà lẹ́kọ̀ọ́ ń gbọ́ mi. Ẹ jẹ́ sì ṣọ́ra fún Yíbò o. Lọ́wọ́lọ́wọ́ yẹn, sì ṣọ́ra fún oúnjẹ wọn o, torí pé Ọlọ́run ò ní já kúkú òjijì o. Ẹ mọ̀, and these people are so secretive to the extent that ẹ lè mọ bí tí wọ́n lọ. Àwa Yorùbá la máa ń pariwo, àwọn máa panu mọ́ ni, mẹ́rẹ́ náà máa ṣe. And those are the most dangerous human being. Àwọn tó máa ṣe mẹ́rin tọ́ọ̀kì sọ̀rọ̀, àwọn náà dangerous jù láyé. Ẹ wo Fúlàní náà tó máa fi execute nǹkan tó plan, ẹ lè mọ, ẹ lè gbọ́ ta. Bínú Yorùbá ṣe rí la ṣe ń wùwá, bá a ṣe dá wa ní a ní secret, torí pé inú wa dá ní. Extrovert ló pọ̀ nú wa, a kì í ṣe introvert bíi tiwọn. Introvert tiwọn, callous náà fi yà wọ́n, burú bíi àpárá. Ibo dájú o. Ẹgbẹ́ yìí náà rí wọn, ẹ rí billionaire láàrin wọn ni. Mélòó lowó ẹ̀ mọ́nú wọn? Mélòó? Láìpẹ́ yìí ní case kan ṣẹlẹ̀. Wọ́n ti ń wáyà ẹ̀ sìn, ó ti tó bí ọdún 4 wọ́n jọ ń wáyà ẹ̀ náà ni. Aṣọ ológbó ń gbéyà ló ti ń di, ó dẹ̀ fi ṣoògùn owó, ó fi ṣoògùn owó sínú ilé. Mo ti lo fídíò yẹn rí ń bí mi mọ̀ bóyá 2021, 2022. Àwọn armed robber wá lọ rob ẹ̀ inú yàrá ìwọ̀ tó nílé. Àwọn yẹn wá jà, nọba yẹn bẹ káwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù tó kì. Yíbò nìyẹn náà, wọ́n dájú. They don't send you. They can kill for money.
Like they can kill anybody for money. That is Igbos. So to round off my point, mo fẹ́ pe àwa Yorùbá ṣàkíyèsí ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ rẹwà, tẹ́ ẹ̀ ra rice, tẹ́ ẹ̀ ra nǹkan kan lọ́wọ́ wọn, àwọn náà pọ̀ jù ládùúgbò lóòótọ́. Ẹ jẹ́ á lọ ra nǹkan wa lọ́jà lọ́dọ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ra rice dìríkà lọ́dọ̀ Yíbò, for now, let us stop that. Ìtòbìnrin sọ yìí, ó lè ṣẹlẹ̀ o, ó lè ti jẹ́ plan gbogbo àwọn Yíbò ni o, to eliminate we Yorùbás. She has said it, and it, in fact, wọ́n lè jọ plan ẹ̀, wọ́n dẹ̀ ní sọ fún wa. Mo kàn pé wá ṣàkíyèsí ni o. Ẹ jẹ́ káwa Yorùbá ṣọ́ra o. A ní kú lójijì o, wọ́n ní wá wa tí o. That is that about that. Èmi náà wá gbẹ́jọ́ tèmi dé báyìí lórí ọ̀rọ̀ ya Joshua. Ẹ̀yin tẹ́ ẹ bá mi dá sọ̀rọ̀ obìnrin yẹn, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ni. Yorùbá lẹ́sìn kì í sá, kì í kiri àṣà lọlé. Owó ti tán kẹlẹ̀. A fẹ́ ṣe electrification lẹ́yìn, a fẹ́ faná sí wáyà tá a máa rà, iná tá a máa fà síbẹ̀, kò ìṣòwò ẹ̀. Mo fọlọ́run búra pé láti Sunday sẹ́ni mi ò pọ̀. Lánàá, bàbá kan fún mi 9,000 láàárọ̀ yìí, nígbà pé nìkan fún mi 44,000 àbí kíní kan lánàá sẹ́ni ṣá. Mi ò pa 100,000, mi ì pa 70,000 lánàá sẹ́ni. Gbogbo owó tó sì wà lọ́wọ́ mi sì, tí n bá ní kán calculate ẹ̀, kò ì wọ 300,000, kò ì wọ 400. Tó bá ti wọ three, kò ì wọ four. Owó wáyà nìkan tá a dẹ̀ fẹ́ rà, 600,000 ni owó wáyà nìkan. Ká tó sọ a fẹ́ ra bulb, a fẹ́ ra ilé, a fẹ́ ra security, a fẹ́ ra kinní kan tó sá máa tanná sílé, ilé tó máa fi rent, wáyà rìn ibẹ̀ lásán. Àṣà ṣe àbí àti mọ bí Nàìjíríà ṣe rí. Wáyà ọ̀pá kan báyìí, ó ní iye tó ń tà. Then wáyà tá a máa fi múná lórí òpó reclean, ó ṣe ò ṣe, ìyẹn ṣì ń wọ bí 20 meters ibi tó pò wà sínú ilé yẹn. Iye kan la máa rà. Aṣẹ́ gbogbo wáyà lásán sẹ́, 600,000, 625,000 ní wáyà nìkan. Mo dẹ̀ tún sọ fún pé kó má ra wáyà tó strong rẹpẹtẹ ní o. Kí ni ká ṣe? Kí ni ká ṣe? Storage tank tí wọ́n fẹ́ lò nù ilé yẹn, storage tank ilé mi ni mo lọ gbé wá pé kan wá kan ẹ lò, ẹ má worry. Nísìn kànga ti dé ibi tá a ti fẹ́ máa pump. Mo lọ gbé generator láàárọ̀ lọ síbẹ̀ tó fi máa fi pump kànga ilé tẹ́ǹṣó yìí kọ́. Ilé ti ju gbogbo bíi lọ, kódó ti dé stage kan kùn. Ó ní kán má worry, kúnkùn ẹ tiẹ̀ sì jẹ́ ká tiẹ̀ sì ṣe electrification náà. Bí ilé bá ṣe kùn, bí ó bá dẹ̀ ṣe kùn, tán bá rówó, wọn máa kunlé lọ́wọ́ ara wọn. Àbí ìlítù tí mo rí yìí kò débì kan o. Mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin onínú dúndùn ọlọ́rẹ. Nǹkan tó dẹ̀ ṣàwọn èèyàn ni pé wọ́n fọkàn sí pé ilé ti dúró náà. Ṣé ká kọ́lé tí ò níná fún un? Ṣé kán lọ máa tan láńtà nù ilé yẹn? N tó ń ṣe mí nìyẹn o. Otherwise, believe you me, má ti pè, má ti hand over kọ́kọ́rọ́ lé lọ́wọ́. Ilé yẹn ti ṣe é gbé bó ṣe wà yẹn. Kọ́ parí kànga, wọ́n ti bá ṣe toilet lánàá, gbogbo toilet yẹn ti install everything. So kànga nìkan ṣo lókù kíkan kí plumber ṣiṣẹ́ lé lórí, kọ́kàn pass pipe yẹn, à ń lọ ra pipe yẹn lénìí. Ó ti sọ fún mi pé pipe tán máa fi run omi láti di kànga sí òkè àti tó máa bẹ̀rẹ̀ láti inú kànga àti iṣẹ́ gbogbo pipe yẹn, gbogbo yẹn ò gbọ́dọ̀ ju 150,000 lọ. So yẹn ò ń ṣe big deal. Àwọn tó wà lọ́wọ́ mi, mo sì lè yọ sí i. Tán bá parí kànga yẹn, àti ra interdap tẹ́lẹ̀, 1 horsepower, I think, or 1.5 horsepower, mi yé ìmọ̀ ìtara mọ̀, tó máa fi pump omi láti inú kànga sí òkè. Storage tanks ilé mi, 1,500 ó ní mo lọ gbé fún wọn pé kán tiẹ̀ sì máa lò tentatively náà. Permanently dẹ̀ ló máa jẹ́ ìwọ́n mi sátún lè gbé kó tán bá ti install ẹ̀ sókè. Ẹni máa ṣe Scaffolding tó máa gbé kànga, tó máa gbé storage tank dúró, a ṣẹ̀ máa ra block yẹn sìn nínú owó tí mo tún gbà yẹn náà ni, àti block àti cement. Mummy wa kan fún wa cement, àárí gbàdọ́là. Gbàtàwọn ya Joshua lọ Ìbàdàn pé kán rí cement yẹn gbà, máa yan ògbé kọ́ cement yẹn ṣá, àárí gbà dí ọ̀la yìí. Ó tún di kára cement, ó di kára another block tá a máa fi mọ scaffolding yẹn. Kí ni kí n ṣe? Ẹ̀yin èèyàn, ẹ bá mi dá sí i, ẹ má dá mi dá o. Ó ti dé the last lap, ẹ má dá mi dá. Bá àdáwó business fún ya Joshua kò necessary. Ó bá nídìí owó, á máa bẹ̀ yín èèyàn fúnra rẹ̀. Àníkẹ́mi tiẹ̀ kò kọ́kọ́rọ́ ilé fún kí n free ní tiẹ̀ yẹn, kí mọ̀ pé mo ti bọ́ rí ìmí ni mi ní ìdánwò mọ̀. Ẹ ṣáàjẹ́ bọ́ rí inú eléyìí. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe o. Gbẹ̀yìn tẹ́ bá mi wò gbóyin, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọmọ yín ò ní kú o, wọn ò ní fún wa poison jẹ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á ṣọ́ra fún nǹkan yíbò lọ́wọ́lọ́wọ́ yìí, pàápàá jùlọ tó bá ti jẹ́ nǹkan tó ta máa consume. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Ojú lalákàn fi ń ṣọ́rí làwọn òbí wa sọ o. Ẹ jẹ́ ká já lákàn tí ó máa fojú ṣọ́rí o. Lágbára Ọlọ́run, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ẹ̀yin.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.